Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Bismillah, Àjíjìyẹmí kọ́lẹ́dẹ́, Àjìbáre ọ̀kan lọ́mọ. Àjìbáre ọ̀kan lọ́mọ. Àjìbáre ọ̀kan lọ́mọ. Àjìbáre ọ̀kan lọ́mọ. Ṣakiru Dini. Àjìbáre ọ̀kan lọ́mọ. Àdìsá Tálímì. Àjìbáre ọ̀kan lọ́mọ. Ṣakiru Dini Álímì. Àjìbáre ọ̀kan lọ́mọ. Mùtálíyàtì Tìrìmì. Àjìbáre ọ̀kan lọ́mọ. Yustatabu. Àjìbáre ọ̀kan lọ́mọ. Bàbá Janabu. Àjìbáre ọ̀kan lọ́mọ. Wàkúlì bàbáyà. Àjìbáre ọ̀kan lọ́mọ. Wàlílì khayrati báàbù. Àjìbáre ọ̀kan lọ́mọ. Wàmúnú wàmánu. Àjìbáre ọ̀kan lọ́mọ. Wàmánu wàṣàrọ́bù. Àjìbáre ọ̀kan lọ́mọ. Lil marakisi. Àjìbáre ọ̀kan lọ́mọ. Lil Islami. Àjìbáre ọ̀kan lọ́mọ. Àkàràmà Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ pa, bàkàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ọlọ́run Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ pa, bàkàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ níbi, ọlọ́run mọ̀mọ́ pa, ọ̀kan lọ́mọ Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ pa, ọ̀kan lọ́mọ Alisat, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ọlọ́run Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ẹkùn ọkọ̀ àwọn onírọ̀ tó ń bá ìsìlámù jẹ́. Ẹkùn ọkọ̀ àwọn onírọ̀ tó ń bá ìsìlámù jẹ́. Ọ̀kan lọ́mọ ló ń tún sílámù ṣe. Yàtọ̀ sáwọn tó fi ń gbowó nítorí kí wọ́n lè jẹun. Ọ̀kan lọ́mọ Ṣakiru, ọmọ bàbá lágége, bàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ọmọ lọ́mọ Ṣakiru, ọlọ́wọ́ bàbá bàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Fakhruna, izzuna, fakhruna, izzuna, our pride, our pride, marakizu, ọ̀kan lọ́mọ Ṣakiru, Alisat Ṣakiru. Ọlọ́run mọ̀mọ́ pa, bàbárí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ọmọ Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ pa, bàbárí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. Ṣàrùhù lamaj ayati, ṣàrùhù lamaj ayati làbàdí làlàó mìíràn dárí. Ọmọ Ṣakiru, ọlọ́run mọ̀mọ́ bàrí ìsìlámù ni, òdodo ló ń wí fáyé. March 19 sani ọjọ́ ìbí rẹ̀. March 19 sani ọjọ́ ìbí rẹ̀. Títí ayé ráyé ìwà òní nípa ọmọ Ṣakiru, ọlọ́wọ́ bàbá parí ìsìlámù òdodo ló ń wí fáyé. Wà gbà kíkí mi, ọmọ bàbá lágége. Wà gbà kíkí mi, olùtúsílámù ṣe. Wà gbà kíkí Làwọn máa wá parí sílámù òdodo ló ń fàyè. Wọ́n gbá jíjí àyèmáre ọ̀kan lọ́mọ. Wàlúkú wàlúbáàbọ̀. Àyèmáre ọ̀kan lọ́mọ. Ọ̀pọ̀ alájà kújúrà. Àyèmáre ọ̀kan lọ́mọ. Ọba kò fowó rọlá. Àyèmáre ọ̀kan lọ́mọ. Bàbá Nàbílà Oyíndàmọ́lá. Àyèmáre ọ̀kan lọ́mọ. Bàbá Aisha Ọlọ́ládé. Àyèmáre ọ̀kan lọ́mọ. Bàbá Ìrádá Ọláyínká. Àyèmáre ọ̀kan lọ́mọ. Bàbá Kọ̀yúm Òkìkí Ọlá. Àyèmáre ọ̀kan lọ́mọ. Ọkọ olórí Àyìnkẹ́. Àyèmáre ọ̀kan lọ́mọ. Tímọ́tímọ́ MC Olúọmọ. Àyèmáre ọ̀kan lọ́mọ. Ẹ̀mí ànílùú Amẹ́ríkà. Àyèmáre ọ̀kan lọ́mọ. Àyèmáre ọ̀kan lọ́mọ. Àyèmáre ọ̀kan lọ́mọ. Pàtàkì kì ti tèmi. Àyèmáre ọ̀kan lọ́mọ. Láàní ìyọ̀tí. Àyèmáre ọ̀kan lọ́mọ. Àyèmáre ọ̀kan lọ́mọ. Àyèmáre ọ̀kan lọ́mọ. Ṣáírùkùn Àlìjíẹ̀lì Kórèdé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا تكون له من قد يظن بني سيرا وهلانيا. بسم الله الرحمن الرحيم. هذا تكون له من قد يزون بني ليلا نهارا. بسم الله الرحمن الرحيم. هذا تكون له من قد يذون بني جمعا فرادا. بسم الله الرحمن الرحيم. بسم الله الذي لا يحضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. كمن قال نجني نجني إلهي من كل كيد عدوي ومن كل شار حبيبي ومن كل شار الزمان. نجني نجني إلهي من كل كيد عدوي ومن كل شار حبيبي ومن كل شار زماني. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. السلام عليكم ورحمة الله وبركاته. Ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, one minute.
Bismillah. Àlìjíẹ̀lì kò.
Yeah. Today is March 1st, 2025. And today is 1st of Ramadan, 2025. Ẹ̀rí pé orin tí mo fi wọlé yẹn, tí ò bá ti ní ìdí mi sábà lówó nìyẹn, torí pé orin yẹn ni ó ń proof pé mo ti wà nínú oṣù ọjọ́ ìbí mi. I was born March 19 and some decade back. Alhamdulillah, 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 Rabbil Alamin. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi happy birthday in advance. I really appreciate you all. May Almighty Allah continue to bless you and guide us. Alhamdulillah. Inshallah, March 19 is my birthday. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, Ọlọ́run jẹ́ àjọṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Now, mi fẹ́ kí program yìí fẹ́ kó gùn jù torí pé mo ní àwọn appointment tó pọ̀ lé ní. Like I said, today is Ramadan first. Látìgbà tí mo ti jẹ sàárì tán, tí mo ti jẹ askar, after tí mo ṣe askar, tí mo jẹ sàárì, mi ti ní àǹfààní àti sùn padà because Ògo ògo gbogbo Islam, ògo gbogbo àgbálá ayé wà lórí Facebook. Bàbá Musbaudeen, mo kí yín o. Imam Fatai Zakaria Boy, mo kí Àkànjí, mo kí gbogbo yín. Bàbá Mudiru Markaz Afisahullah, wọ́n wà lórí àtẹ tí gbogbo wa ń gbádùn wọn. Ẹ rí i pé mo ti ṣe pósítà yẹn nígbà tí mo ti rí fídíò Kàfílàtù Kaola, Kàfílàtù Kaola, Kàfílà. Kàfílà a ní kí ni mo gbà lọ́wọ́ ọmọkùnrin yìí? Kàfílà, mo ń bọ̀. Nígbà tí mo ti rí fídíò Kàfílà láàárọ̀ yìí tí mo ti wò, mo kọ́ ju pósítà yẹn síta. Mo wá ní kí n kọ́kọ́ lọ gbádùn bàbá wa Mudiru Markaz. Ṣé wọ́n gbà bàbá Mudiru ń ṣe program lọ́wọ́ náà ni bàbá wa kí ó gba gold náà tún ń ṣe program lọ́wọ́. Mo wá kó fóònù mẹ́ta, fóònù méjì dání báyìí, mo wá ń gbọ́ méjèèjì papọ̀, mo ń wò kán bí mo. Ọlọ́run ṣàánú mi. Bí mo ṣe ń gbọ́ bàbá Mudiru, bẹ́ẹ̀ náà mo ń gbọ́ bàbá kí ó gba gold. Méjì ò ṣe miss, torí àwọn bàbá méjì, àwọn bàbá tó jẹ́ bàbá tèmi méjèèjì tèmi gbà fún nìyẹn. Kẹta wọn ni bàbá alágbára omi. Tọ́ba náà, àwọn ta ni bàbá ọ̀kan lọ́mọ lórí mídíà yìí o? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyẹn. Mo wá ní àwọn bàbá tó pamọ́ tí mo fi pamọ́ tẹ́ pé àwọn èèyàn ò ṣe bàbá orí mídíà, àwọn kan pamọ́ bẹ́ẹ̀ wọn lórí mídíà yìí, àwọn bàbá mi nìyẹn. So that ọlọ́jẹ́ kí bàbá bàbá Mudiru Markaz pẹ́ láyè ní fi àsìkò ṣòfò. Ṣé kí mo ṣe program kan lánàá tí ó bá nídìí mi kì í jáde léraléra báyìí, but alátàrí wá tú àṣírí ète àti plan kan tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kí mo ṣe program kan lánàá ní ìtí àti sọ fún bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn tá a kí wọn lórí ìpè àlàáfíà tí bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn pè, táwa náà dẹ́rẹ́ di pé kàlàáfíà jọba. Ṣùgbọ́n mo kọ́ àwọn aláburú kan wà lábẹ́ ọ̀rọ̀ yìí pé tí wọ́n fẹ́ kàlàáfíà jọba, tí àwọn òde gbà láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Táwa náà wá dúró ń do pé tí ẹ bá gbà láti ṣe ohun tó tọ́ àti tó yẹ o, tá a bá ju abẹ̀bẹ̀ sílẹ̀ ní gbagba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Àwa náà ò ní gbọ́ ànígbà, torí pé njọ́ tó kàn yín oníbẹ̀yìn náà ṣe ṣe sọ̀rọ̀ tẹ́yìn náà bá ti wá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tẹ́pẹ́ fẹ́ lo gbogbo ète irọ́, stage managing tẹ́ máa ń lò ẹ̀rẹ́ tó fẹ́ lò, ọmọ ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Àníṣe lórí akéjìtájọ wà yìí, ṣe tí wọ́n ní kinní kan ló mọ ẹsẹ̀ kinní kan tọ̀ ni. Ẹ̀yin gan mọ̀ yìí pé ó jura wọn lọ. Ìgboro yàtọ̀ sọmọ ọ̀tá. Ẹ̀gbọ́n, ìgboro gangan ó yàtọ̀ sọmọ ọ̀tá. Ìgboro máa ń rán ọmọ ọ̀tá ń ṣe ni. Ọmọ ọ̀tá lẹ́yìn, ọmọ ọ̀tá, ọmọ ọ̀tá yìí máa ń já báàgì ní ìwéré. Ìwọ ń já báàgì ni, ìwọ forí olórí wọ̀lú èyìnbó ni, ìwọ Olúwọlé ni, ìwọ ti dé ìlú èyìnbó. Ìgboro là wá ká tó wá di pé a lọ kéwú. A máa wá lo ìgboro wa, a máa wá máa lò sójú ọ̀nà ẹ̀sìn pẹ̀lú òdodo. Tẹ́yìn bá ti ń gbé wèrè yẹn wá, àwa máa máa já àwọn èèyàn bá ṣe ń ja láti bẹ̀rẹ̀ náà nìyẹn títí tó fi di èní yìí. Lẹ́ẹ̀fi ní lẹ́yìn náà mọ̀ pé ẹ lè nífẹ̀ẹ́ mi láéláé. Tèmi gan òde wá kẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mi gan wá kẹ́ ẹ nífẹ̀ẹ́ mi. Tọ́ba tó ní mi bá ti nífẹ̀ẹ́ mi, asbi rabbi jalala ma fi qalbi gairullah, tí mo dẹ̀ dúró tọ́ba tó ní mi, tí mo dẹ̀ gbà wípé innal ladina qalu rabbuna Allah, gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run, tó ń pe Ọlọ́run ní kọ̀rọ̀, tó ń pe Ọlọ́run ní gbangba, summa istaqamu, tó wá dúró tán, tó di last man standing, Ọlọ́run ní tatanazzalu alayhi malaikatu ala ta'afu. Ọlọ́run ní nǹkan kan tá a kọ́ máa ṣe fún onítọ̀hún ni pé kò sí ohun tẹ́ lè ṣe fún, ala ta'afu, kò ní bẹ̀rù, wala ta'anzanu, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, kò ní banújẹ́. Ṣe bẹ́ẹ̀ retí kí inú mi bàjẹ́ ni pé bí a torí pé kí nǹkan kan bá ṣẹlẹ̀ ní láyìíká mi, pé ó máa bà mí inú jẹ́. Wala tanzanu, èmi Álímì Àdìo mi ní banújẹ́. Wà á bùṣírù bí jannati lati kuntum tu'adu. Ọlọ́run ní pé màá máa wá ṣe àwọn oore tẹ́nitọ̀ ń wò lérò. Mo dúpẹ́ lọ́dọ̀ ọba tó ní mí pé ihun tí mo tún ń rí tọ́lọ́ba tó ní mí ń ṣe fún mi lẹ́jọ́ mẹ́ta yìí, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ọ̀sẹ̀ tó kọjá yìí, ọjà tí mi ò lérò ni mo tà. Ọjà tí mi ò lérò ni mo tà lọ́sẹ̀ tó kọjá yìí. Mo tún wá búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi. Mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi. Mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí. Mo búra pẹ̀lú àìjẹ àìmu tí mo bẹ̀rẹ̀ lé ní pé lásìkò tí wàhálà ìtúbẹ̀rẹ̀, lọ́ba tó ní mi tó rán ẹrú kan sí mi tó fún mi ní ₦10 million.
Wàláì tàláì súnmọ́bí láìláìlá ìlà wà lánàtú láìláì kàṣíbì. Ìjọ tí mo ti délé ayé mi, èèyàn kan fún mi lówó tó tó yẹn rí o. Kan kò lé mi lọ́wọ́ báyìí, kan fún mi, kò tún wá fún mi ní náírà, ó tún wá fún mi ní dọ́là. ₦10 million, ₦10 million lẹ́rú kan lọ́lọ́run rán ẹrú kan sí mi tó fún mi. Tó yẹ pé ó ní òun kọ́ ọkọ́lọ́mọ, mo yọ̀ǹda fún ẹ. Tí n bá parọ́, kọ́ba tó ní mi má gba gbogbo ìbádà mi. Ẹrú Ọlọ́run kan, ó ní mi ìdẹ gbọ́dọ̀ dárúkọ òun lórí social media, mi ìdẹ gbọ́dọ̀ sọ fún yàn pé òun lòun ṣe. Sódà ká lè mọ̀ pé tátànà zalu alẹ́ ayé malaikatu, Ọlọ́run ní a máa rán àwọn aláàánú sí, a máa rán àwọn aláàánú sí. Wala tààfù, pé kó má bẹ̀rù, wala tàǹzánù, kó má banújẹ́, wà á búṣírù bí jannati lati kuntum tu'adu. A máa wá tún máa wá jẹ́ kó mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe ìṣe àlìjánà ló ti máa bára rẹ̀, àdàbí tí a bá ṣe lórí àbòsí lókù. Tó bá gbọ́dọ̀ yóò dodo pé àníṣe, ta ló lè gbà kí wọ́n ó lálì bàbá òun bẹ́ẹ̀ ṣe bọ́ àwọn bàbá oníbàbà táwa dìde kẹwàá tó yẹ wá sọ wá lọ́ta látìgbà náà dì í sìn tẹ́wá ní àní sùn àní wo tọ́mọ Akéwùgbà Gold tí wá dìde ń dire pé màá ná ohun tí mo ní lórí àwọn bàbá yìí, tán wá ná gbogbo ohun tí wọ́n ní lórí àwọn bàbá yìí pé kí a lè gba àwọn bàbá yìí lẹ́nu yín. Ẹ wá lérò pé tẹ́ bá wá fi àwọn bàbá yẹn lẹ̀, ẹ má padà wá bá wa. Ẹ wá padà wá bá wa. Tá a dẹ̀ mọ̀ pé ẹ ti fa àwọn bàbá yẹn lẹ̀, ẹ ti ń padà bọ̀ lórí wọn. Ẹ wá rè bí a máa wá dákẹ́, àwa náà wá fi yín lẹ̀, àwa náà ò ní fi yín lẹ̀. Kí ló ń ṣe yín? Àwa náà ò ní fi yín lẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń daléte làwa náà máa jẹ́ kẹ́ mọ̀ pé wà yẹmukuru bí kan lẹ̀dínà káfàrú líyìí bìtúkà awóyákìtìlúkà awóyákìrùjúkà wáyàmùkùrú náà wáyàmùkùrú lọ wallahu khairul mankiri. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, bẹ́ẹ̀ bá ṣe ń dètè, àwa náà ò ní sùn, àwa náà ò ní sùn o. Bàbá àdìábàdé yìí sùn, àwọn gan máa sùn àbẹ́gbọ́. So that ẹ rí pé mo ṣe program lánàá yẹn, mo ṣe program lánàá, mo dẹ̀ jẹ́ kán mọ̀ pé tí Kàfílà Kaola bá ti lè jáde kó retract gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ lórí Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, èèyàn tó ń bú níjọ́ tó ti ń bú, kò never dárúkọ ẹ̀rí, kò sọ̀rọ̀ ẹ̀rí, kò fún ẹ lésì rí, kò fún ẹ lésì rí, kò dárúkọ ẹ rí. Ó bà á lórúkọ jẹ́, ó ṣe gbogbo nǹkan tó ṣe fún, kò dá ẹ lóhùn rí. Ó wá wò pé kílẹ̀ kóun ṣe, ó dẹ̀ gbé ẹ lọ ilé ẹjọ́. Ó wá rí sign pé ó gbé ẹ lọ ilé ẹjọ́ láti Mọ́kà. Ó wá sáré lọ plan, ó wá sáré lọ ṣe petition against ọmọ Akéwùgbẹ̀rú wípé gbogbo ayé ẹ gbà mí o, èèyàn kan náà fẹ́ pa mí o. Ìwọ tó wà ní Mọ́kà, nítorí pé o ti rí signal wípé, ah, ó dùn pé mi yọ fọ́ kí ni ẹ sí báyìí, torí pé o ti rí signal wípé ó ti gbé ẹ lọ ilé ẹjọ́, torí pé o ti rí signal pé ó ti gbé ẹ lọ ilé ẹjọ́. Torí lábẹ́ òfin, bí èèyàn bá báyìí lórúkọ jẹ́, o gbọ́dọ̀ dájọ́ lọ́wọ́ ara ẹ̀ náà. Kí láǹfààní pa ní ilé ẹjọ́? Kí láǹfààní pa ní ìjọba? Ó ní láti lọ report. Ọmọ Akéwùgbẹ̀rú wà ó pé bó ṣe bọ̀ mí lórúkọ jẹ́ tó yìí, mo fẹ́ gborúkọ mi lẹ́nu ẹ̀, mo wá gbé ẹ lọ ilé ẹjọ́. Ó wá rí signal kó ti gbé ẹ lọ ilé ẹjọ́, ó wá sáré lọ kọ petition lọ sọ́dọ̀ àwọn DSS. Ó wá parọ́ sínú petition yẹn pé ìwọ o, èèyàn kan fẹ́ pa ẹ́ o. Ó dùn mí pé mi yọ petition yẹn síbí báyìí. Ó wá parọ́ pé èèyàn kan fẹ́ pa ẹ́ o, kán gbà ẹ́ o, èèyàn kan fẹ́ pa ẹ́ o, ẹ̀yẹn tó dẹ̀ fẹ́ pa ẹ́ yẹn o, Boko Haram ní o, ẹ́ pé kí wọ́n gbà ẹ́. Wá sáré lọ kọ́ nítorí pé ó ti rí signal ìhun tó ń bọ̀ lójú ọ̀nà pé ẹ̀mí ẹ̀ ò gbé. Ẹ dákun, sáwọn ìjọba ọ̀gbọ́n ni? O ti rí signal pé ohun tó ń bọ̀ lójú ọ̀nà yẹn, ẹ̀mí ẹ̀ ò gbé. Ó wá sáré lọ ṣe petition lọ́sọ̀ DSS. Ó wá kó tiẹ̀ sínú petition yẹn wípé Boko Haram ni, terrorist ni, ó fẹ́ pa ẹ́. Ó wá parọ́ mọ́ ọmọ Akéwùgbẹ̀rú, ọmọ Akéwùgbà Gold. So that òun lélẹ̀, petition yẹn lélẹ̀, petition yẹn ní mo yọ petition yẹn sọ́tọ̀. Ọ̀kan lọ́mọ mi kàn mi rántí yọ sínú kinní yìí ni. Ó wá lọ pa irọ́. Ókè, ó dẹ̀ ti parọ́ nìyẹn. Ẹjọ́ tó bá ti wà ní kóòtù, ẹjọ́ tó bá ti wà ní kóòtù, ọlọ́pàá kan ò nẹ́tọ̀ lórí ẹjọ́ tó bá ti wà ní kóòtù. Ọlọ́pàá ò ní ẹjọ́, ẹjọ́ yìí ti wà ní kóòtù already. Èyí tó dá ní pé lọ sí kóòtù, lọ sọ ní kóòtù pé ó fẹ́ pa ẹ́ lóòótọ́.
Ìyẹn ló wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá di wípé Ọlọ́run wá ní káwọn èèyàn dìde, àwọn àgbàlagbà dìde ìpè bóyá kí a jẹ́ kàlàáfíà jọba. Àdẹ̀wà gbà pé kàlàáfíà jọba. Gẹ́gẹ́ bí speaker fún gbogbo àwọn àáfà, anna lisanu lè wùlámà yìí, gbogbo tó bá lè jẹ́ àáfà ni mò ń sọ̀rọ̀ fún. Ògo Ìlọrin, ọba Ìlọrin rẹ̀ ló fi mí jẹ speaker tí mo ní certificate ẹ̀ lọ́wọ́. Certificate ẹ̀ nínà àbó òní ni tí mo ní certificate ẹ̀ lọ́wọ́ ni. Èmi ò ṣiṣẹ́ tí mi ní certificate lọ́wọ́. Òun ni mo ń bọ̀. Ṣé ti rí? Ṣé ti rí? Speaker Ògo Ìlọrin ló fún mi ní lisanu lè wùlámà yìí. Ọba Ìlọrin ló endorse ẹ̀ káfàtàn tọ́ríàn wà kọ́ríàn anna lisanu lè wùlámà yìí. Gbogbo tó ń jẹ́ àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, èmi ni mo jẹ́ speaker fún wọn. Mo ní certificate ẹ̀ lọ́wọ́ ni. Òun lélẹ́yìí, confam ni. Mo ní certificate ẹ̀ lọ́wọ́ ni. Ògo Ìlọrin ló fún mi, ọba Ìlọrin ló endorse ẹ̀, ìmọ̀ọ́mù Ìlọrin ló gbé kinní lé, ló gbélé mi lọ́wọ́ lọ́lọ́run lò. Ṣebí kan tó fẹ́ ní tí wèrè fẹ́ torí ààrẹ ẹ̀ parẹ́ nìyẹn. Ṣebí kan tí wèrè fẹ́ torí tó fẹ́ torí ààrẹ tó fẹ́ torí ẹ̀ parẹ́ lélẹ́yìí pé ó ń gbé certificate lé wọn lọ́wọ́. Ǹjọ́ ló gbélé mi lọ́wọ́ ló ti ní problem. Ṣebí òun.
Ṣẹ́gbọ́n yìí ti nílọrin, ẹ̀yin ìmáàmù lọrin, ó yá wèrè gidi. Máa máa gbà sí fún ẹ o, máa wò pa ìmáàmù wa ló bá wí ẹ̀. Ìmáàmù lọrin ya wèrè, ó lè bú ìmáàmù Èkó tó bá ṣe tí ò dá, gbà sí fún kó bó dáadáa pé ìmáàmù lọrin ò gbádùn, bú tó bá ti ṣe tí ò dá. Ṣùgbọ́n ìmáàmù lu yín ó sick. Ìmáàmù lọrin ó sick gidi, wọ́n á gbé èrè wọn lọ́wọ́. Kò mọ content, kò mọ ṣé kò wo content tó wà ní oyè tó ń gbélé wọn lọ́wọ́, kò tún wá mọ consequence oyè tó ń gbélé wọn lọ́wọ́ yẹn, kò mọ tó máa dálẹ̀. Ọ̀rọ̀ orúkọ tó ṣe kàn ọ̀rẹ́ wa ń bẹ̀ kí òjijì ẹ̀ ṣe ń bẹ̀. Òjijì ẹ̀ wà nulẹ̀ àwọn, òjijì ẹ̀ wà ń bẹ̀, òjijì ẹ̀ wà ń bí lọ́dún ṣe aburú. Òjijì ẹ̀ lásán kò gbọ́dọ̀ dúró bí aburú. Ó yẹ kó sọ fún wọn. Ẹ Ṣakiru wà láì ọgbẹ́ mọ̀ ṣe pé ó mọ̀ mí pé tí bá ṣe wà láì orí ẹ̀ máa ń.
Bẹ́ẹ̀ni, ó ṣe é sọ́hún jáde máa kí n sọ kẹ́lí mọ́tò fàṣà inú Ramadan máa kí n ṣe pé pòrọ̀ òṣì. Ọjọ́ tí wọ́n ti gbé oyè ilé mi lọ́wọ́ ní ìbànújẹ́ ti dé bá, ló ti fẹ́ torí ẹ̀ parẹ́. So that tí bá ń sọ̀rọ̀ on behalf Akéwùgbà Gold, gbogbo àáfàá ni mo ń sọ̀rọ̀ on behalf ẹ̀, kò ń ṣe pé anybody. Kò gbà táàfà kan bá rán mi iṣẹ́, èmi mo ṣe fún Fúlàní, èmi mo ṣe fún bàbá Bàrígà, èmi mo ṣe fún ọba Ògo Ìlọrin, èmi mo ṣe fún ọba Ìlọrin, èmi mo ṣe fún ìmọ̀ọ́mù Ìlọrin, èmi mo ṣe fún bàbá Mudiru Mọ́ríkàs, èmi mo ṣe fún Ṣíkà Ádámà, èmi mo ṣe fún bàbá Lówòrò, èmi mo ṣe fún bàbá gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá, bàbá lágbára omi, èmi mo ṣe fún gbogbo wọn. Torí pé iṣẹ́ tèmi gbà tó ń fún èmi ní certificate ẹ̀ ni pé lórí media o, gbogbo ẹni tó bá ti fẹ́ balẹ̀ àwọn àáfàá jẹ́ lọ́lọ́run ń lo èmi fún. La nuridu minkum jasa'an wala shukura, tí mi dẹ̀ retí ẹ̀san látọ̀dọ̀ nìkan kan ju pọ́ba tó ní mí nìkan ni mo ń retí kó máa san mí lẹ́san, tó dẹ̀ ń dáàbò ẹ̀bò mi. Ó tún wá rán àwọn aláàánú sí mi. Àníṣe ọjà tí mo tà ní week yìí, mi ò tarú ẹ̀rí lọ́jọ́ tí mo ti ń ta ọjà ní week tó parí. Ọjà tí mo tà tí mo wọnú account tó ti ń lọ bí 70 80 M. Ọba tó ní mí, ó kàn mọ́mọ́, ó kàn dá, ó kàn ṣàánú orí ẹni. So that now mo wá jáde lánàá, mo wá jẹ́ kó o mọ̀ wípé ihun tó lè má làáfíà ìjọba ni pé bọ́ta. Tó bá bọ́ta, ṣe retraction lórí ọ̀rọ̀ tó o ṣe, kọ́rọ̀ yẹn dẹ̀ tán. Ṣe retraction, kọ́rọ̀ yẹn dẹ̀ tán. After tí mo wá parí program, ó bá lọ sí location, ó bá lọ shoot fíìmù lánàá. Ṣé fíìmù tó shoot lánàá yẹn, fíìmù tó shoot lánàá yẹn tó pariwo àwọn kan attack òun o, àwọn kan fẹ́ pọ̀ òun o, àwọn kan fẹ́ ṣe, màá sọ àṣírí tó wà lábẹ́ ẹ̀ fún yín sìn. Mi wà ní já yín tán o. Ọmọ kí mi kì í jáde tán lẹ́ẹ̀kan náà. Yákì sẹ́ẹ̀tì, you are welcome. Ọmọ kí mi kì í jáde tán. Ẹ mọ̀ pé tí bá sọ pé màá já yín, mọ̀ pé díẹ̀ díẹ̀ màá já yín, wọ́n máa kó sí mi lọ́wọ́ padà. Ṣé ẹni tí mo mọ̀ pé nísìn tó máa ṣe fídíò méjì mẹ́ta ń sìn, màá inú fídíò wọn náà ni màá ti wá já yín tán. Ọ̀rọ̀ tèmi kò sẹ́ẹ̀rí, kò sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n nǹkan fẹ́ kẹ́ lọ mọ̀ ní wípé nítorí ọ̀rọ̀ tá a sọ lánàá, nítorí ọ̀rọ̀ tá a sọ fún lánàá kán lọ ṣe retraction, nítorí kò fẹ́ ṣe retraction yẹn, kó wá lè fi ìdí ọ̀rọ̀ irọ́ tó pa, Irọ́ tó pa lọ sọ́dọ̀ àwọn DSS, irọ́ tó pa lọ sọ́dọ̀ àwọn DSS wípé àwọn kan fẹ́ pa òun, kó wá lè fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ lọ́n ti lọ shoot fíìmù àná yẹn. Ṣùgbọ́n kí ní kan tí màá sọ fún ẹ ní pé, ṣó ti rí first petition tó kọ lọ sí ọ̀dọ̀ DSS tí ò di túmọ̀, tó nẹ́sẹ̀ ńlẹ̀? Màá wá sọ kíní kan fún ẹ pé torí tí wọn bá sọ lábẹ́ òfin pé èèyàn kan fẹ́ pa ẹ́, ó ń threat yẹn, o gbọ́dọ̀ lè rí evidence kan mú wá wípé wà tẹ́ni yẹn o, bóyá ẹni yẹn o, ó send message sí ẹ, àbí ẹni yẹn o, ó pè ẹ́ lórí aago, àbí ẹni yẹn o, ó ṣe fídíò, ó fi threat yẹn. Ó láti mú evidence wá now so that Akéwùgbà Gold tó lọ parọ́ mọ́ yìí sìn, the only thing tí mo mọ̀ tó dá mi lójú pé tó ò lè rí mú wá ni pé o ò lè rí conversation pé bóyá ó pè ẹ́ lórí aago for the past 6 months. For the past 6 months, o ò lè rí evidence pé ó pè ẹ́ lórí aago. For the past 6 months, o ò lè rí evidence pé ó bẹ chat. Never. Mọ̀ kó lè rí. For the past 6 months, o ò lè rí evidence bó ṣe fídíò, ó dárúkọ ẹ̀. Èmi àti ẹlàjọ́ ń ta, ó dárúkọ mi, mo dárúkọ ẹ̀. Ó ṣépè fún mi, mo ṣépè fún ẹ. Ó bú mi, mo bú ẹ. Ó parọ́ mọ́ mi, mo wá járọ́ ẹ pé èmi mo ní kí ìyá ọkọ ẹ lọ ṣe fídíò. Igbó mo ti mọ̀ ìyá ọkọ ẹ rí? Igbó mo ti mọ̀ ìyá ọkọ ẹ rí? Tí ìyá ọkọ ẹ bá pariwo lé ẹ lórí pé kò fi àwọn ọmọ òun lẹ̀, wetin concern me? Ìwọ ló jẹ́ ọmọ wọn ló wọlé bá yẹ ọmọ wọn jẹ́ náà. Ìwọ ló sọ ọmọ wọn dẹ́dún àrùn ilẹ̀ báyìí. Tọ́mọ bá pariwo ẹ lórí, kí ló kàn mí? Mo mọ̀ kó o lè rí fídíò yẹn mú wá láéláé, so that gbogbo fíìmù tó wá lọ shoot lánàá yẹn láti fẹ́ fìdí ọ̀rọ̀ ẹ múlẹ̀ pé lóòótọ́ làwọn kan fẹ́ pa ẹ́. Let me tell you one thing: gbogbo ohun tó ṣe lánàá yẹn is a film. Ẹ wo fíìmù tó ṣe lánàá. Nígbà tó kọ́ ṣe fíìmù yìí lánàá, mo kọ́kọ́ nítumọ̀ sí mi. Ẹ wo gbàdúrà kọ́ fíìmù tó kọ́ ṣe lánàá lélẹ́yìí. Ẹ máa wo fíìmù tó ṣe lánàá lélẹ́yìí o. Ẹ máa gbọ́ o. Ẹ máa fíìmù tó ṣe o. Ẹ máa wo fíìmù tó ṣe lánàá.
Pé mọ́tò kan ti tẹ̀lé wa láti ọ̀nà Challenge. Ó ní dráìvà mi ń jẹ́ kó yé mi pé mọ́tò kan ti tẹ̀lé wa láti ọ́fíìsì wa níbẹ̀rẹ̀, títí ń sọ fún mi pé, "Alájà, mọ́tò yìí máa ń tẹ̀lé wa, mọ́tò yìí máa ń tẹ̀lé wa." La bá bẹ̀rẹ̀ sí ní ṣe dùá nínú ẹ̀yìn mọ́tò tá a wà. Gbogbo bá wa ti ń ṣe tó ṣe ń sọ fún yín pé òwa dúró náà, jẹ́ ká wò bóyá yóò lọ tiẹ̀. A ní pé bá a ṣe dúró, bá wa dúró. Mo ní kó turn lọ́nà bòmíì. A ní pé bá a ṣe turn, tó bá wa turn. Mo ní pé kó ra mànúbà díẹ̀ pé gbogbo.
Ẹ jẹ́ ká wọ́n sọ kíní kan fún yín. Kàfílà, ṣé ó ní fídíò tó kọ́kọ́ ṣe yìí náà jẹ́ kọ́kọ́ já ẹ tán gangan. Ọmọ ìgboro làwa o, ọmọ ìgboro làwa. Àwa mọ bó ṣe ń lọ ní street gangan, a mọ bó ṣe ń lọ ní street. Ṣé yẹ? Ṣùgbọ́n àwọ̀ kì í ṣe aburú fún yàn. Ṣé ní gbogbo ikọ́ sọ̀rọ̀ yìí ná, àwọn tó wà intelligent, àwọn ọlọ́pàá tó wà intelligent, àwọn tó ọlọ́pàá tó pé orí wọn pé wọ́n mọ̀ pé wọ́n ló ń pa. Ẹ̀ ń lọ, mọ́tò kan tẹ̀lé yín, ẹ wá dúró, mọ́tò yẹn náà wá dúró sẹ́gbẹ̀ẹ́ yín, mọ́tò yẹn náà wá dúró, ẹ tún move, mọ́tò yẹn tó tún move bí ẹ̀ mẹ́ta. Voice, kí ló ṣẹlẹ̀? Voice kẹ̀, kí ló dé? No voice kẹ̀. Mọ̀ ń bọ̀, jẹ́ n sáré yọ kó ń bẹ̀. Ẹ jẹ́ n play eléyìí tán náà.
Ṣáà yóò ṣàṣedé ọkọ̀ ó fi lọ lẹ́gbẹ̀ẹ́ yàn. A rí pé mọ́tò yẹn ò lọ títí, ó ṣàlé wa bọ̀, ó súnmọ́ wa gbágbágbágbá. Mọ́tò tá à ń sọ yìí, green ní colour ẹ̀, but kò sí nọ́mbà kankan lára ẹ̀. Toyota ni, Venza ni mọ́tò yẹn. Mọ́tò yẹn tẹ̀lé wa títí tá a fi wá dé ọ́fíìsì kan náà àwọn Muslim brother. Ibẹ̀ ni mo wá sáré yà sí tí mò ń pariwo, dákun pé ẹ dákun, ẹ gbà wá, ẹ gbà wá o. Àtẹ̀mí àti gbogbo àwọn tá a jọ wà ní ọkọ̀ bá ń ṣe rescue wa wọlé. Òun làwọn tí wọ́n ń bẹ́ńtà sọ wípé mọ́tò yẹn dúró sójú títì. Ìgbà tó fẹ́ rush lọ bá òní mọ́tò yẹn mú.
Now, mo ń bọ̀ fẹ́ bóyá kíní ẹ ó jáde o. Now, ṣé tí kì í jẹ́ nǹkan sọ kíní kan fún ẹ? Ṣó ti rí inú ẹjọ́ tó kọ́kọ́ rò yìí gẹ́gẹ́ bí Confirm FBI ni mí. Àti gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá tó wà intelligent, wọ́n mọ̀ pé fíìmù tó shoot, irọ́ ló ń pa. Kàfílà, wọ́n mọ̀ pé fíìmù tó shoot, irọ́ ló ń pa. Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀. Ó sọ wípé nítorí pé kó lè lọ kó má ṣe retraction ní gbogbo fíìmù yìí o, nítorí kó má ṣe retraction, kó lè fi ìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ lọ́dọ̀ DSS pé àwọn kan fẹ́ pa òun, gbogbo ọ̀rọ̀ tó ń pa yìí o. Kàfílà, ta ló ṣépè irọ́ fún ẹ báyìí náà? Jẹ́ kí n já ẹ sí kinní kan. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá tó wà intelligent àtàwọn tó wá jẹ́ ọmọ ògbóró, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. Tó wá pé lóòótọ́ àwọn ọmọ gangan, àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ burúkú gangan ni, gbàgbé bóyá kọ́kọ́ sọ yẹn ipe mọ́tò yẹn ń tẹ̀lé ẹ, ó wá dúró, mọ́tò yẹn náà tún dúró, ó tún dúró, mọ́tò yẹn dúró. Tó wá pé àwọn tó fẹ́ ṣiṣẹ́ burúkú gangan, tó fẹ́ wá ṣiṣẹ́ gan, tó fẹ́ wá carry operation ni, wọ́n máa carry operation yẹn lára ń bẹ̀, wọ́n máa carry operation yẹn mọ́ ẹ lára ń bẹ̀. Tó wá pé àwọn ọmọ gangan tó bá ṣiṣẹ́, tẹ́gbà àwọn ọmọ gangan tó kó ní iṣẹ́ dání, tó fẹ́ ṣiṣẹ́ gangan ni, ó máa gbọ́ pàpàpà àbí kó gbọ́ pòpò, àwọn ọmọ yẹn wọ́n máa release. But torí pé irọ́ ló pa, irọ́ ló pa. Anybody ò rán anybody, ò rán anybody sí ẹ. O kàn mọ́mọ́ lọ location láti fẹ́ fi ìdí ọ̀rọ̀ ẹ múlẹ̀ ni. Ẹ máa gbọ́dọ̀ tó ń pa lọ́wọ́ àti dírẹ́fà ẹ máa gbọ́dọ̀ lọ.
Ló sá lọ. Eléyìí ni mo ní pé kí n sọ fún gbogbo ẹ̀yin èèyàn, kí Ọlọ́run bá kó jọ kó gbé wa lékè o. Àmọ́ ibi tí nǹkan yìí ti wá o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ àdúrà o. Gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin ẹni àlùbáríkà, kò sí kí n tà ń fà o. Mùsùlùmí ni wá o. Ọlọ́run kó jọ kó gbé wa lékè àwọn olórí ibú o. Ọlọ́run kó gbé wa lékè ọ̀tá o. Kò sígbà tí mi ì lè rìn o. Màá máa rìn láago 2 òru o. Tí mo bá ní program, tí mo bá lọ bí program, màá máa kúrò láago 12 òru tí màá sì wọlé successful. Irú tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí mi rí láyé ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ayé mi. Kò ṣẹlẹ̀ sí mi rí o. Driver mi wà ń bí. Gbé gbé kámẹ́rà lọ́dọ̀ driver kí driver ló ṣàlàyé bó ṣe rí.
Assalamu alaikum warahmatullah. Ṣé ẹ bá ṣe ń bọ̀ wá? Mo ṣe mú púpọ̀ mẹ́rin, mo ti rí pé mọ́tò yẹn ń tẹ̀lé wa díẹ̀díẹ̀.
Ẹni tó bá mọ bí èèyàn ṣe ń study èèyàn, ẹ study bọ̀bọ̀ dírẹ́fà yìí. Ẹni tó bá mọ bí èèyàn ṣe ń study èèyàn, tó mọ body language, ẹ study bọ̀bọ̀ dírẹ́fà yìí. Ṣé tó bá mú eléyìí, tó bá mú eléyìí, tó bá mú eléyìí gangan, dírẹ́fà yìí, ó máa wọ́n bí dá, ó máa kà, ó máa kà ọ̀. Kódà gan, ó lè padà di pé bóyá òun gan ló tún wá set ọ̀gá ẹ̀, tó wò pé bóyá àsìkò tó ọ̀gá òun wáyé, bóyá ọ̀gá òun ní crisis lórí social media, ẹ̀yà sáyé set ọ̀gá òun, bóyá òun gan ló tún set ọ̀gá ẹ̀ bó ṣe wà yìí. Ṣáà kí àwọn ọmọ bó ẹ ṣe ń lọ ni. Mò ń bọ̀, mo ti máa já yín sí nǹkan kan. Ẹ máa gbọ́ dírẹ́fà lọ.
Bá ìdí ètò sọmọlájà tí n bá mú mo mọ́tò yẹn mú, tí mo bá tẹ slow, mọ́tò yóò tọ slow díẹ̀. Tí mo sọ kọjá challenge tẹ díẹ̀, mo sọ fún àjẹ pàlájà náà pé àwọn mọ́tò yẹn ń tẹ̀lé. Wọ́n bá ní kí n ṣe pàpẹ́ kí n park. Mo sì fẹ́ park, mo pé mọ́tò yẹn fẹ́ park pẹ̀lú wa. Bàtà alájà mọ́tò yẹn náà fẹ́ park, wọ́n ní kí n move, mo move. Àkọjá police station yẹn díẹ̀, mo kọ́kọ́ fẹ́ yà sí police station yẹn, mo pé bóyá àwọn akọ́lọ́.
Dákẹ́, orí ẹ dàrú. Ṣé ń gbọ́ wèrè? Mọ́tò ń tẹ̀lé yín. Àní ẹ̀ mọ fíìmù ṣù torí yín ti dàrú. Mọ́tò ń tẹ̀lé yín, ó wá kọjá wá dé police station, ò lè wọnú police station, ó lè wọnú police station kí ọlọ́pàá bá yín mú mọ́tò yẹn mọ́lẹ̀. Ṣe ẹ rí pé ẹni tó bá yín kọ street yẹn, tó bá yín kọ fíìmù yẹn, kò mọ ọkọ wèé tó bá yín direct ẹ̀ gan, kò mọ direct. Ẹ ṣe lọ gba kí ẹ bá lọ gba Ibrahim Chatta, best director nìyẹn. Ẹ bá lọ gba Ibrahim Chatta kó bá yín direct fíìmù yín, àbí kí lọ gba Ọdúnládé. Ilé àwọn eléyìí ò mọ fíìmù direct. Èèyàn kan ń lé yín bọ̀, ẹ́ èèyàn kan ń lé yín, mọ́tò ń lé yín bọ̀, ó wá déwájú police station, ó tún wá kọjá. Oní okọ́ fẹ́ wọnú police station, ò ṣe wọnú police station. Kí láǹfààní station? Kí ni àǹfààní station? Kí ni station wà fún? Kó protect aráàlú ni nà. Ó wá kọjá. Ẹ gbọ́ lẹ́nu wèrè dírẹ́fà yìí, ẹ gbọ́, ẹ gbọ́ lẹ́nu wèrè, ẹ gbọ́ lẹ́nu ẹ, ẹ gbọ́ lẹ́nu dírẹ́fà, ẹ gbọ́ lẹ́nu dírẹ́fà, ẹ máa gbọ́.
Ṣe ń bọ̀ wá, mo ṣe mú púpọ̀ mẹ́rin, mo ti rí pé mọ́tò yẹn ń tẹ̀lé wa díẹ̀díẹ̀. Tí bá ìdí ètò sọmọlájà.
Tí n bá mú mo mọ́tò yẹn mú, tí mo bá tẹ slow, mọ́tò yóò tẹ slow díẹ̀. So mo sọ wá kọjá challenge tẹ díẹ̀, mo sọ fún àti ẹ̀pà alájà náà pé àwọn mọ́tò yìí ń tẹ̀lé. Wọ́n bá ní kí n ṣe pàpẹ́ kí n park. Mo sì fẹ́ park, mo pé mọ́tò yẹn fẹ́ park pẹ̀lú wa. Ọ̀dà alájà mọ́tò yẹn náà fẹ́.
Ẹ tún gbọ́, ṣé tí ẹ máa tẹ̀lé fíìmù yẹn o. O ti sọ fún àlàjá tó irọ́ tó ń pa yẹn, irọ́ ni o. O ti sọ fún àlàjá pé mọ́tò kan ń tẹ̀lé yín. Ó wá ní àlàjá ní kò park, ó mú fìtí náà ní kò park. Ó wá park, ó rí pé mọ́tò yẹn náà park. Ó tún wá move, mọ́tò yẹn tó ń tún move pẹ̀lú yín. Lẹ́yìn ìgbà ló tẹ̀ wá lọ ní police station. Ìwọ ẹ̀yin tẹ́ ti mọ̀ pé ti wà nínú danger, tẹ́ mọ̀ pé wà nínú danger, ẹ dẹ̀ ti park, ẹ tún move, ẹ park, ẹ tún move, mọ́tò yẹn ń tẹ̀lé yín. Irọ́ tí wọ́n pa ni o. Ẹ wá padà rí police station wájú. Who is that? Why do you on the light? So ẹ ti wá rí police, ẹ ti wá rí police, why tó lè wọnú station yẹn? Ẹ gbọ́ lẹ́nu ẹ fún ara ẹ. Ọ̀dẹ̀ ní iṣẹ́ bọ̀, ẹ máa tútù gbọ́ lẹ́nu ẹ, ẹ tútù gbọ́ lẹ́nu ẹ.
Ṣe ń bọ̀ wá, mo ṣe mú púpọ̀ mẹ́rẹ̀, mo ti rí pé mọ́tò yẹn ń tẹ̀lé wa díẹ̀díẹ̀. Tí n bá ìdẹ ìtẹ̀sán bá lájà, tí n bá mú mo mọ́tò yẹn mú, tí mo bá tẹ slow, mọ́tò yóò tẹ slow díẹ̀. So mo sọ wá kọjá challenge tẹ díẹ̀, mo sọ fún àti ẹ̀pà alájà náà pé àwọn mọ́tò yìí ń tẹ̀lé. Wọ́n bá ní kí n ṣe pàpẹ́ kí n park. Mo sì fẹ́ park, mo pé mọ́tò yẹn fẹ́ park pẹ̀lú wa. Ọ̀dà alájà mọ́tò yẹn náà fẹ́ park, wọ́n ní kí n move, mo move. Àkọjá police station yẹn díẹ̀, mo kọ́kọ́ fẹ́ yà sí police station yẹn, mo pé bóyá àwọn akọ́lọ́ ń tẹ̀lé. So pàtí mo wá débi roundabout new garage yẹn, mo tọ́ọ̀nù, mo yí roundabout.
Máa gbọ́, ó ní bóyá nǹkan ló mọ́tò tẹ ti sọ láàrin ara yín, tẹ́tí jọ parọ́ pé bóyá yín ló ń tẹ̀lé àbẹ́ a ní ẹ̀ direct fíìmù yẹn dáadáa, ẹ̀ direct fíìmù yẹn dáadáa. Àbúrò mi Abdulrasheed, ẹ̀ direct fíìmù yẹn dáadáa. Ta ló bá yín kọ fíìmù yẹn? Ẹ́n? Ta ló bá yín kọ fíìmù yẹn ná? Mo mọ̀ pé ẹni tó bá yín kọ kò yàtọ̀ sí Rọ́lábí bàbá Ádámọ̀ ní Bẹ́fàsì. Ẹni tó lè má bá yín direct ẹ̀, tó bá yín edit ẹ̀, òun ni irọ́ pọ̀ jù. Ìyẹn ń tiẹ̀ ọba stage manage nìyẹn ń tiẹ̀. Mọ̀ pé ìyẹn ọba stage manage nìyẹn ń tiẹ̀. Gbogbo ayé tí yẹn ń lò stage manage ni. Àwọn náà bá yín kọ́ nítorí pé fẹ́ fi ìdí irọ́ yín múlẹ̀. Àjẹ́ ẹjọ́ ẹni sùúrù kíní àjẹké lánàá ọmọ kú lẹ́yìn bàbá àmọ́ mú pé yín jẹta akéwàgbọ́dọ̀ pé wọn ò lè bá àwọn èṣù jókòó. Àṣetán làwọn tẹ́ pè yẹn náà. Wọn tó bá ti yọwọ́ onímàálù, tá yọwọ́ àwọn pòfẹ́sọ̀ kọ̀ọ̀kan àtàwọn cabinet mọ́mù, àwọn tó kù tẹ́ pè síbẹ̀, èṣù ni wọ́n náà. Olórí burúkú yẹn ló bá rú wọn jókòó náà. Olórí burúkú ló bá Yusuf jókòó, olóṣì ló bá Saheed jókòó. Níbo tánà títa ló máa bá àwọn òyìnbó jókòó? Kò wá lọ́njẹ ta yẹn. Ihun tó kù ni pé àwa jáde lánàá pé kó lọ ṣàtúnṣe, ìwà lọ ṣó fíìmù lánàá. Ọmọ, stop playing, stop playing. Ọ̀dẹ̀, ẹ máa gbọ́ lọ.
Yẹ àti mo yí roundabout yẹn, mo mọ́tò yẹn yí roundabout yẹn tẹ̀lé mi. Tàlátà sọ pé kí n má kọ́ sọ́nà ní òní, mo fi yà wá sí ọ̀nà orí tàbí ọ̀nà gbogbo pé bíbí ọ̀nà àìkú náà. Wọ́n wá ní kí n sáré yà sínú ilé epo kan. Ilé epo yẹn làwọn bá ṣe wọ́n ilé epo yẹn gbàrà báyìí, mọ́tò yẹn náà pàṣẹ títì pàmò àwọn tó mọ́tò tó lé wa wọ̀nyí làwọn báwọn ṣe fẹ́ wọ́n ṣe ló kàn tẹ̀lé lọ sí
Ẹ máa wo àwọn ọ̀dẹ̀ yìí, ọ̀dẹ̀. Ẹ bọ́ ṣe ń rojọ́ àwọn ọmọ gangan, àwọn ọmọ tó ń ṣe fíìmù gangan, tó bá àwọn tó ń pidán gan, àwọn ọmọ tó wà lórí street tó fẹ́ pidán gangan, wọ́n á tẹ̀lé yín. Ẹ wá nípa ìwọlé epo, wọ́n wá lọ dúró sí títì. Ọ̀dẹ̀ ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ ń pa kandakan, àwọn tó ń pè ní kandakan, tó bá pa àwọn kandakan gangan ló wá ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n wá ní ẹ wá wọlé epo. Mélòó lára wọn lè epo tó kọ́ àwọn tó fẹ́ ṣiṣẹ́ gangan? Tó bá pa àwọn ọmọ tó fẹ́ ṣiṣẹ́ gangan tó ń ránṣẹ́ burúkú gangan, tó pé èṣù ń gbénu wọn ni. Táwọn ọmọ tó ń ṣù ń gbénu wọn gangan pé lóòótọ́ ni fíìmù yẹn. Ẹ máa ń pẹ́ wọlé epo, àwọn ọmọ kandakan gangan. Ah, ẹ stop playing jàre, ẹ stop playing, ẹ máa gbọ́.
Ọ̀nà ọ̀nà máa ṣe rí inú ọmọ kọ́ máa sọ ẹ̀ sọ wa o.
Ṣé wàá gbà tó wá sọ̀rọ̀ yìí lánàá tí mo fíìmù lánàá o, kò sọ̀rọ̀ ń bẹ́ jàre, eléyìí wọn ṣùtì ẹ̀ dáadáa. Gbà tó wá di èní yìí, gbà tí lè máa mọ́ tí máa jẹ sàárì, tí máa kí n tó jẹ sàárì, mo ti rí fídíò yẹn, but mi lè wò lẹ́gbà mo kọ́kọ́ ṣe àwọn àsìká gbà mo á parí àsìká, mo ṣàbàrà wọ fídíò yẹn. Mo wá rí tó wá fẹ́ máa wá lọ́rọ̀ yẹn mọ́ pé àwọn táwọn jọ ń jà tẹ́lẹ̀, káwọn tó dẹ̀ ń bájà iná, àwọn tó ń bájà iná, àwọn tó ń bá káwọ́là jà lọ́wọ́lọ́wọ́ làwà wà táwọn ò dẹ̀ ní kò kú. Ó lè kú káwọ́là o, ó ti máa kú, àbúrò yẹn dàrú. Àwọn tó fẹ́ pa yẹn gan, àwọn tó fẹ́ ṣiṣẹ́ burúkú pé tó bá pé lóòótọ́ làwọn tó fẹ́ ṣiṣẹ́ burúkú yẹn, wèrè ni wọ́n ṣe máa pa ẹ́. Ó tó bá kú, okàn wé okàn kọ́ lọ́hun nífà ní ò lè kú náà. Àbí kó jìyà iṣẹ́ tó ṣẹ̀.
Kó jìyà bá lórúkọ jẹ́. Èwo ni wípé wọ́n fẹ́ pa ẹ́ wá nítorí àwọn táwọn jọ ń fa ọ̀rọ̀? Kí là ń fà tó bá fi rán? Ta ló fẹ́ rán? Ta ló fẹ́ rán kú sí ẹ? Ajá Rìsíká, ta ló fẹ́ rán kú sí ẹ? Ẹ bí àtẹ̀wọ̀n wo bí jẹ́ ìjà ẹ̀ tán. Tó bá pé fíìmù tó ń shoot yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀, but tó bá pé lóòótọ́ ni wọ́n ń wá ẹ, àwọn mẹ́ta ni kò wá lọ sọ́dọ̀ wọn, màá já ẹ tán. Tó bá pé lóòótọ́ ni wọ́n ń wá ẹ o, òótọ́ ni mọ́tò ń tẹ̀lé ẹ, èmi mọ̀ pé irọ́ ni. Bàbá pé lóòótọ́ ni mọ́tò ń tẹ̀lé ẹ, máa já ẹ tán. Bá ṣe máa ń ṣiṣẹ́ yẹn, ẹni àkọ́kọ́ tó máa rò sọ́dọ̀ ẹ̀, òun ni wèrè Irọ́lábí, Irọ́lábí ní Belfast àti Irọ́pọ̀jù nílòbù. Jẹ́ ń sọ báyìí máa ń ṣe game yẹn fún ẹ. Wọ́n mọ̀ wípé àwa tó ń bá ta lọ́wọ́lọ́wọ́ yìí sí ò lè lọ lára wa. Wọ́n lè fẹ́ fi ẹ́ pàrokò kọ́ńkàn mọ́mọ́ kan lọ wá àwọn ọmọ kan pé ẹ lọ, ẹ lọ ṣe kíní ẹ fún Kaola, kán lè fi kán fẹ́ fi sọ wá lẹ́nu. Wo tí o bá jẹ́ kí wọ́n wè sí láìfún ẹ dànù, tí o mọ̀ pé wèrè tó ń gba security fún ẹ, ẹ̀yìn kò rówó security mọ́, ó jáde lọ́wọ́ security, kọ́lọ́pàá máa tẹ̀lé ẹ torí ò ní kú o. Àwọn ò ní gbà kí wọ́n pa ẹ́ o, Kaola. Àwọn wo kódà kó má náwó security lásìkò tá a wà yìí, mo ready àti fún ẹ lówó security. Wàláì, mo ready àti fún ẹ ní owó security. Ó ò gbúdọ̀ kú lásìkò tá a wà yìí tí ó pé ò ní ráyè lọ ilé ẹjọ́, ó ò tó bẹ́ẹ̀. Àwọn ẹni àkọ́kọ́ tó lè kọ́kọ́ rò sí nìyẹn. Wọ́n lè fẹ́ pa ẹ, wọ́n fẹ́ gbá game tó gbọ́ ìwà àwọn yẹn wà desperate. Àwọn náà máa ń rán ayé assassins yàn. Wọ́n ti rán sí èmi rí Amẹ́ríkà, wọ́n ti rán sí èmi rí ní Amẹ́ríkà, wọ́n dẹ̀ rán sí mi nígbà tí mo wà Nàìjíríà náà, tọ́lọ́hún yọ mí. Àwọn náà máa ń lo game yẹn o. Ìjọ táwa tí ta ti jọ ń fọ àrà lórí social media, ta lẹ gbọ́ pé wọ́n ní àrányàn sóhun rí? Bèrè tàṣí bàbá kí ó gba góòdì, àáfà Ọlọ́run ni Alábà Musa, ẹni tí ò dá nǹkan kan mọ̀ kọ́ wọn ò mọ nǹkan kan ju pé kán ṣe wáàsí lọ, kò dẹ̀ fún ẹ lésì. Àwa kékeré Amẹ́ríkà lèmi ń gbé sódà máa gbogbo ó gbogbo ọbẹ̀ sọ́n pa. Amẹ́ríkà lèmi ń gbé sódà gbogbo tó bá sọ́n pa tèmi, ó rọrùn fún mi kémi sọ fún wọn pé ẹ gba phone number mi, ẹ lọ track phone number mi. Tí bá bẹ́ anybody sọ̀rọ̀ Nàìjíríà, bí a mo bẹ́ anybody sọ̀rọ̀ pé bóyá kọ́ lọ attack èèyàn, tí màá kú sọ lórí aago ni. Amẹ́ríkà tó bá lè fẹ́ dìtẹ́, máa dìtẹ́ ní tèmi yẹn, gbàgbé, kò sọ̀rọ̀ ńbẹ̀. So yẹ, but àwọn tó lè rányàn sí ẹ pé kán wá pa ẹ́, tó bá pé lóòótọ́ ni, èmi mọ̀ pé irọ́ ni o, but àwọn tó lè rányàn sí ẹ, number one àwọn ẹni yẹn. Number two, bóyá àwọn tó jẹ ní gbèsè tí wọ́n ń lé ẹ mú kiri, ṣùgbọ́n pé ní gbèsè ní ẹ, ó jẹ gbèsè kiri ni. Bóyá àwọn tó jẹ ní gbèsè tó pé irú fíìmù yẹn tá bá ní ká wò lóòótọ́, bóyá àwọn tó jẹ ní gbèsè ni, torí pé àwọn tó jẹ ní gbèsè yóò àwọn lápò, àwọn tó máa ń gba gbọ́mú lẹ́rántà, àwọn láǹpò, wọ́n máa tẹ̀lé yàn kiri ni, wọ́n máa tẹ̀lé yàn kiri ni, wọ́n máa tẹ̀lé kiri pé ká omi tó fẹ́ wọ̀. Bóyá àwọn tó jẹ́ ń gbèsè ló fẹ́ gba mọ́tò lọ wú ẹ, torí irú bóyá sọ̀rọ̀ yín sìn kò ní àwọn tó fẹ́ assassinate ẹ. Tálá àwọn tó fẹ́ assassinate ẹ ni bó ṣe ń dúró yẹn, ọmọ àbùdán àwọn lè fẹ́ wọn fẹ́ assassinate ẹ. Bóyá àwọn tó jẹ ní gbèsè ni wọ́n ń tẹ̀lé ẹ kiri, ó possible. Tàbí kọ́ pé ẹlẹ́ẹ̀kẹta, bóyá pé àwọn tó ti lọ dó ọkọ wọn, ṣó mọ̀ pé dọ́kọ̀dọ́kọ̀ ní ẹ, ìyẹn ò sí pé wọ́n fi bú ẹ o, dọ́kọ̀dọ́kọ̀ ní ẹ. Gbogbo ọkùnrin ló máa ń dó, gbogbo ọkùnrin tó bá ti rátàbọ̀ báyìí, ọkùnrin ẹ ti dánú. Gbogbo ọkùnrin ló máa ń dó. Bóyá o ti lọ dó ọkọ ọmọ rasca kan tó pé ẹ̀ẹ́n Káwọ́lá nìyẹn, ok, ẹ má wọrí, èní a máa já ẹgbà fún. Bóyá fẹ́ já ẹgbà fún ẹ ní Mọ̀lété, bóyá fẹ́ jẹ́gbà fún ẹ ní Mọ̀lété, bí àwọn tó ti lọ dó ọkọ wọn, ó lè sọ irú Jùbìrí ọmọ kékeré ń sìn tó bá yé èèyàn jẹ́ tó yẹn ò ríyàwó mọ́ ń sìn. Bóyá irú àwọn yẹn ń sìn, bóyá àwọn àlè ẹlòmíì tó tún lọ dó, bóyá àwọn yẹn ló fẹ́ nà ẹ́, torí bí sìn yẹn ṣe lọ, wọ́n fẹ́ nà ẹ́ ni tàbí wọ́n fẹ́ mú ẹ. Sọlọ má wàá parọ́ lórí social media pé bí àwọn tẹjọ́ ń jà, àwa tó ń bá jà lọ́wọ́lọ́wọ́, ilé ẹjọ́ làwa gbé ẹ lọ. Ẹni bá máa báyàn jà, ẹni bá máa ṣèdájọ́ lọ́wọ́ rẹ̀ kò ní lọ ilé ẹjọ́. Ẹni bá máa bá èèyàn jà tó máa ṣèdájọ́ lọ́wọ́ rẹ̀ kò ní lọ ilé ẹjọ́. Ẹni bá lọ ilé ẹjọ́, ó ń fẹ́ kíjọba bóun dá sọ́rọ̀ òun ni. Nídìí eléyìí, stop playing, stop playing. Ṣòwárí tó kù, mo á bẹ tọ́jú ẹ̀ tó yẹ. Tó bá tó bẹ́ẹ̀, link tó ṣe é mọ́ ẹ̀yìn petition tó kọ́kọ́ kọ, wà wá proof Ibi tí Akéwùgbà Gold ti sọ fún ẹ wípé òun fẹ́ pa ẹ́, wàá mọ̀ kó tún dá ọ̀ràn mọ́ràn ni. Òun dá ọ̀ràn mọ́ràn. Tó bá fẹ́ wá àwọn tó fẹ́ mú ẹ, tó fẹ́ pa ẹ́, wá sọ́nà mẹ́ta. Àkọ́kọ́, ìrọ́pọ̀jù àti ìrọ́lábí ní Belfast. Ẹlẹ́ẹ̀kejì, bóyá àwọn tó jẹ ní gbèsè. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni àwọn tó dọ́kọ wọn. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀tún wá sọ fún ẹ, jù bẹ́ẹ̀ lọ o. Stop playing. Àwa ti ní pé àwa sórí media mọ̀ lórí ẹ tẹ́lẹ̀, but a mọ̀ pé ò lè gbọ́ràn, a mọ̀ pé ò lè gbọ́ràn. Ọ́ ẹlẹ́ẹ̀kẹrin tí mo tún lè bẹ́ẹ̀ fi kún, bóyá pé àmọ́lì kan tó mọ̀ pé ó mọ̀ pé umu àmọ́lì nìyẹn. Gbàgbé tàbá pé ká mọ àbò lásán, ó mọ̀ pé umu àmọ́lì nìyẹn. Àtọ̀ àmọ́lì náà fi bí ẹ, àtọ̀ àmọ́lì náà fi bí ẹ. Bóyá o ṣàmọ́lì kan, ó da ẹ̀kọ́, bí ó da ẹ̀kọ́ àwọn tẹ́jọ́ ṣàmọ́lì, bí ó da ẹ̀kọ́ ọ̀ràn lé ẹ kiri, tó mọ̀ pé àmọ́lì o máa ń tó bá kú èmi àti ẹ mọ̀ pé mo sọ fún ẹnu voice, mo sọ fún ẹ, tó bá kú èmi àti ẹ mọ̀ pé o ò lè parọ́ fún èmi pé o kì í ṣàmọ́lì náà. Ṣé o ṣàmọ́lì àwọn èèyàn? Alámọ́lì ni ẹ, alámọ́lì ni ẹ, gbàgbé, alámọ́lì ni ẹ. Sọdà bóyá o ti lọ ṣàmọ́lì àwọn ẹnìkan, ó tó dẹ̀, bóyá o dẹ̀, wọ́n dẹ̀ sanwó, bóyá o da ikọ́ wọn, wọ́n dẹ̀ ń lé ẹ mú kiri bọ̀. Má rò sáwà tá à ń bẹ ẹja. Àwa gbé ẹ lọ ilé ẹjọ́ ni o. Ilé ẹjọ́ làwa bí fún bàbá wa dá ẹjọ́ tiwa, so that ọjọ́ tó dẹ̀, ọjọ́ kóòtù, ṣó mọ̀ kó ti kù sí dẹ̀dẹ̀, ó ti kù sí. Tó bá wo tí ó bá ti ṣe retraction tọ́jọ́ kóòtù fi dé, kò sẹ́ni tó lè ní kó má lọ kóòtù. Bó bá dẹ̀ lọ kóòtù, wá gba bench warrant lórí ẹ, máa mú ẹ sí kínni, wọ́n máa mú ẹ sí kínni. Wo òkè kúráyá. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ramadan kareem. Ẹ má kẹ́nu, ẹ má sọ fún mi pé inú àwẹ̀ o. Gbogbo tí mo sọ kẹ́lẹ́mọ́tì fàṣà ìtẹ̀rí ń bẹ̀dà àti pé pàpà àjọyọ̀ wọ́n ló ní àwẹ̀ mi ni ṣèwọ́ Ọlọ́run ló ní àwẹ̀. Ọlọ́run ní àsọ òmùlí, èmi mo ní àwẹ̀, wàá ní ajísírù bí èmi dẹ̀ máa sọ àwọn tó máa gbà àwẹ̀ lẹ́sàn. Wọ́n ló ní àwẹ̀ mi ni, ìwọ́n ló ní àwẹ̀ mi ni. Má bá mi sọ pé inú àwẹ̀ o. Gbogbo wọ́n tó wọ́n bá sọ pé inú àwẹ̀ àbí orí ẹ̀ dàrú, wọ́n ló máa bá mi gbà àwẹ̀ mi ni, wọ́n ló bá mi gbà àwẹ̀ mi ni. Ṣùgbọ́n náà rọ̀ bí kájàre, ó dàbọ̀.